Qadiri hasadu wilayati. Allah wa bijahi shaykhina gausu samani barhamu qawlahi abul faidati. Allah bijahi shaykhina muradi wa mursidi ya shaykh al-qulubi akore jagun safani.
Happy
Allah wa bijahi shaykhina muradi wa murshidi ya shaykh al-qulubi akore jagun àmọ́.
Friday Olóyin.
Allah bijahi ummuna ummul khairi sihat ala hadi umu Khadijati. Ohun tí mo rò rí kó ṣòro tó wá ń ṣe wùrùwùrù lọ́kàn mi, àṣé kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run mi o. Ṣùgbọ́n ìrètí pípẹ́ ó máa ń fa ìrẹ̀wẹ̀sì bọ́kàn mi. Ọlọ́run ṣe mí lódìndí oore káwọn ọ̀tá má ṣe kó wá tán mi. Oore bí owó ńláńlá, ilé ńláńlá, mọ́tò bọ̀ọ̀gì, mọ́tò bọ̀ọ̀gì.
Today is Friday, the best Friday of the year 2024.
Mẹ́ta alálọ́ tún lọ, mẹ́ta alálọ́ tún lọ.
The best Friday,
Láwọn orí ìkàyà, láwọn orí ìkàyà, láwọn orí wàyà, láwọn orí wàyà mi.
December 2024.
Tó máa pọ̀ta lẹ́nu mọ́, oore tí ó pọ̀ta lẹ́nu mọ́. Kí ni mo wí? Ẹ wí kí n gbọ́, ẹ bá ń wí níbẹ̀ yẹn, ìwọ náà máa wí tiẹ̀. Oore gbàǹkangbì, Ọlọ́run ṣe é fún mi. Oore gbàǹkangbì, ọba tó dá mi ṣe é fún mi o. Oore tó máa ṣẹ̀rù tí ó fi lù.
Àṣẹrù bọ̀tá tí ó fi bẹ̀rẹ̀ gbogbo lọ.
Oore gbàǹkangbì, Ọlọ́run ṣe é fún mi. Oore gbàǹkangbì, ọba tó dá mi ṣe é fún mi o. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Oore kọ́ńbọ́ọ̀kì, Ọlọ́run ṣe é fún mi. Dákun, oore kọ́ńbọ́ọ̀kì, Ọlọ́run ṣe é fún mi o. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo wọn lọ. Oore gbàǹkangbì, Ọlọ́run ṣe é fún mi. Kíákíá, Oore gbàǹkangbì, kánmọ́kánmọ́, ọba tó dá mi ṣe é fún mi o. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo wọn lọ. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo wọn lọ. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Lóore tó máa dọ̀rẹ́ mi nínú tí ó fokò lẹ̀ gbanú lé wá. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Táwọn tó ń fẹ́ tèmi ó máa yọ̀ tí wọ́n ó máa yọ̀ bá mi dúpẹ́. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Àní táwọn tó ń fẹ́ tèmi ó máa yọ̀ tí wọ́n ó máa yọ̀ bá mi dúpẹ́.
Lè gbà gbọ́dẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo wọn lọ.
Lóore tó máa ṣẹ̀rù bọ̀tá mi tí ó máa dá sọ̀rọ̀ kiri ní pópó. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá mi tí ó fi gamale 20 sómi mú o. Oore tó máa ṣẹ̀rù bọ̀tá tí ó fi lulẹ̀ gbogbo lọ. Oore, oore o, oore.
Happy Jimoh Olóyin. Today is the happiest day in the history of our kingdom. Purposely because of the arrival of a lot of enigmatic materials in our kingdom.
Amúdálíláì,
Yes, the best Friday of December 2024.
ṣùkúrálíláì,
Àwọn wá.
tóra júwe júwe.
Yay! Ibironke Obas, thank you for joining us here. Àwọn ọ̀wọ̀ àti US, àní Ọ̀wọ̀ kingdom. Ọba Dr.
Amúdálíláì,
Ajibade Gbadegesin Ogunoye the third ogbe 5 years Oroye bye.
ṣùkúrálíláì,
Happiness consequently took over everywhere in our kingdom.
tóra júwe júwe.
That is just the glory of God.
Àmàmà júwe júwe fún.
Purposely because we are familiar with Allah.
Ẹni sọ pé kò sọ́lọ́run tó ní kí la wí.
Definitely whatever you touch is becomes gold.
Ó fọ́nú ó tún fọ́ra lójú jẹ́ kó máa wí báyìí.
Yes. Happiness took over everywhere in our kingdom here.
Sọ́ba ńlá tó dá ó ṣe fún báyìí. Ó dáná ó dómi dáfẹ́fẹ́ ó yá ẹ̀kú bá.
Ibironke Obas, thank you for joining us.
Làwọn ibà fẹ́fẹ́ ń fẹ́ ta lómi rí báyìí.
It's too early, yes, but we needed to create happiness for ourselves.
Fẹ́ bọ́lọ̀ ń jẹ́ kó ṣe ṣe báyìí.
Okay, we are happy every day.
Àmúdálíláì,
There is happiness everywhere in our kingdom, purposely because of Ọba Dr.
ṣùkúrálíláì.
Ajibade Gbadegesin Ogunoye the third, ó pé 5 years, Oroye bye.
Bá júwe júwe o.
Happiness has consequently taken over everywhere in our kingdom.
Ọba tó ń jẹ́ mi ní orúkọ tẹnìkan ò jẹ́ rí. Ọba olóhùn tó
Yes.
That is God for you. When you see them, you know them. Our authority, yes. Purposely, because there is nothing spectacular over a practical joker. And over a practical joker, there is usually going to be a volcanic eruption. We're going to change. Dramatically change, purposely because of Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye the Third. Èṣẹlẹ̀ rí, yes. Èṣẹlẹ̀ rí. A first-class monarch, a first-class monarch left his kingdom in faraway Delta State, Warri, came to Owo Kingdom, felicitation galore, ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Èṣẹlẹ̀ rí in the history of Owo Kingdom. Yes. Come and see how happiness has consequently taken over everywhere in Owo Kingdom. Purposely because of an egalitarian Kábíyèsí. Alágbẹ̀dẹ rí tírà rọ. Àwọn gbèsà. Yes. Everything has dramatically started changing. After the morning prayer, you needed to continually continue to create happiness for yourself. Waka happy. Because happiness will give you long life. Eji do kanjule kaka, we ka bino, waka bino, waka bino lino. Ede su ye nínú ayé náà, because life, I told you, life is microscopically infinitesimal. Esu ye nínú ayé náà, do kanjule kaka títí. Kí ló dé? Yes. Create happiness for yourself, often and often. Rìkíjó pin. Ẹ̀rọ ká jẹ́, ẹ̀rọ ká mọ́. In Owo Kingdom here. Yes. Today is the best Friday of the year. Yes. You cannot change. Just learn how to create happiness for yourself. Yes. We needed to continually continue to thank God, purposely because of the dexterity of life. Because life, they say, is infinitesimally microscopic.
Gbogbo ènìyàn ló máa
Ìdí náà ká dùn, náà ká yọ̀. Christmas. Christmas tó dà next week.
Kí ni mo lè ṣe? Èmi náà ṣe rò
If your refusal to create happiness for yourself will ní rádìí ẹ jẹ́.
Èrò tó sọ sí mi lọ́kàn ni pé kí n máa kọrin ṣàlàyé Ọlọ́run fáwọn.
Yeah. Come and see happiness everywhere in Owo Kingdom here.
Fáwọn tí wọ́n mú yẹpẹrẹ.
N gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí change.
Ṣàlàyé ànábì fẹ́lẹ́ tí kúnkún. Mo fàlùjọ ṣàlàyé ànábì fẹ́lẹ́ tí kúnkún. Àwọn tí wọ́n ti sáko lọ dẹ̀yìn wálé o. Àláwọn tí wọ́n ti sáko lọ dẹ̀yìn wálé o. Gbogbo wọn náà ti
Yes, yàwó, èyí bẹ́, àwọn Illuminati. Àwọn rẹ̀, àwọn rẹ̀, èyí bẹ́, àwọn rẹ̀, àwọn rẹ̀. When you see them, you know them. These are the multi-dimensionalists. A compounded philanthropist in Owo Kingdom here who possess exemplary character. Mo ti wé gẹ́gẹ́ ẹni bí akúrú ká kú. Because they go pẹ́. They go pẹ́ rẹ́gẹ́rẹ́gẹ́. Ọ̀gbọ́n kí pé. There's nothing spectacular over a practical joker. And over a practical joker, there's usually going to be a volcanic eruption anywhere. But purposely because of Ọba Ajibade Gbadegesin Ogunoye the Third, gẹ́gẹ́gẹ́ volcanic eruption parẹ́, you see volcanic eruption wọ̀ mọ́. Happiness conspicuously took over everywhere in Owo Kingdom. Yes, purposely because of the 50-year anniversary of our amiable Kábíyèsí Ọgbàlúwayé Òdìgò Okun Arabaribi. Yeah. Àníbó lejù. Yes, that is Alhaji. Alhaji Gbero from far away United States. Yes, sir. Sir. God bless you, sir. Yes, sir. That is Alhaji Gbero, who flew in all the way from the US. Ó yá bí Kábíyèsí ṣe 5 years anniversary. Alhaji Gbero.
Alhaji Gbero deliberately, out of his own indecisive decision, left the shore of the United States purposely because of the 5th year coronation anniversary of our amiable Kabiyesi. Nwa luya che orife abango contribute sí absolute developmentalism ya pariwo. That is Alhaji Gbero for you. Flew in all the way from the US. He has been in the US for years. Yes, for years. Ó wá torí Kábíyèsí ewu Nàìjíríà. Ewu ọ̀wọ̀. When you see them, you know them. Purposely because of the dexterity of that compounded egalitarianism. When you see them, you know them. The heavenly London nomenclature, the only man who possesses exemplary character, whose exemplarity has responsibly arrested my sense of rationalism here. The authoritarian phenomenon. Oh, wow. There's nothing spectacular over a practical joker. Today is the best Friday of the year, 2024. Purposely because of Oba Ajibade Gbadegesin Ogunoye the third, you will see the dexterity. You will see the humility personified phenomenon. The arrival of an egalitarianist, the only nomenclature in our kingdom, whom I told you possess exemplary character, whose exemplarity has responsibly arrested my sense of rationalism here, meticulously discussing with the CSO, the guard. There is no dichotomy. In his dictionary, no dichotomy, no dichotomy. We very a bar gate man here discuss, tete a tete discussion. I not real. Yeah. Hey. Sorry. That is the when element A and B is being combined together to form more than one element here. I love the real finally. Yeah. I'm gonna change. When you see them, you know them. Having a tete-a-tete discussion with the chief security officer. Yeah. Get out of the mother, create happiness for yourself. Yes, purposely because of Oba Ajibade Gbadegesin Ogunoye the third, the only compounded egalitarianist in our kingdom, who brought absolute freedom. Everybody need freedom in our kingdom. Freedom, do your thing, I do my thing. Don't go catch it there. Yeah, he left the shore of the United States purposely because of Ọba Ajibade Gbadegesin Ogunoye the third. Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye the third. Ó wá ìrànwọ́. Yes, today is the best Friday. After your prayer in the morning, you go out, continue to create happiness for yourself everywhere in our kingdom. Oh.
Ọlọ́run tí kò ní kú,
Ọba tí ò ní kú láíláí.
Ọlọ́run tó ń ṣàánú, ọba tó dá mi jẹ́ ń lójú rere lọ́dọ̀ àwọn ènìyàn rere.
Torí bọ́lọ́run bá fẹ́ ṣàánú ènìyàn, ṣe bọ́mọ ènìyàn làárọ̀. Àní bọ́lọ́run bá fẹ́ ṣàánú ènìyàn, ṣe bọ́mọ ènìyàn làárọ̀.
I told you, there's nothing better. Come and see happiness everywhere in our kingdom.
Bá a ṣe wá sọ wípé
Yes, it is not every day that that legendary warlord Ọlọ́wọ́ Àjàká perpetrated evil. Ojoojúmọ́ Àjàká mú chubi. Just learn how to create happiness for yourself in a dynamic phenomenon.
Ọlọ́run tó ń ṣàánú, ọba tó dá mi jẹ́ ń lójú rere.
ọba aláàánú,
I have told you and I have said it time without number that Google things will never depart from our kingdom. Ọ̀la Imaidas alárọ̀ ọ̀chaka gbádùn.
Ọkọ̀ Abọ́sẹ̀dé bàbá ọpẹ́ bàbá ọmọ ọ̀pẹ́sàn lọ́lá Ọlọ́run ò ní
Come and see happiness in our kingdom.
Aṣíwájú àdínní fún gbogbo ilẹ̀ Yewa. Alhaji Fatai ọkọ Muina Alájà mi. Ọkọ Alájà Síkírátù lèmi kí. Bàbá Rasheed, bàbá Alájà Mujida.
Lagundoye Arike Omola, thank you for joining us here. God will elevate you. Seun Festus Adekunle Egemoniale, you are going to be blessed. Obasusi Olarinde, the confounded egalitarianist, thank you for joining us here. We will the change in our kingdom here. Purposely because of Oba Dr. Ajibade Gbadegesin Ogunoye the third, we will change. Edoka gbádùn. Just learn how to create happiness for yourself. The moment you are sad, wà tètè kú nọ. Wé gbọ́dọ̀ ka sad, wà ka gbádùn, wà ka yọ̀. Because life is infinitesimally microscopic. Very, very microscopic in nature.
Nílé baálẹ̀ ní John mi ò bàbá Jídé.
Come and see the dexterity. Ẹ̀dọ̀ka mọtí, ẹ̀dọ̀ka mọtí.
Ó ti fọmọdé joyè, dandan ni wàá bá àgbà lò. Lọ́lá Ọlọ́run, ẹ̀mí rẹ̀ ò mà ní kúrú.
Ẹ̀dọ̀ka mọtí, tea. Learn how to take tea. Ẹ̀dọ̀ka mọtí.
Olúwafẹ́mi Òjó Olúọmọ Ìjẹ̀bú. Aláṣẹ Eco Rentals, olórí oko. Alhaji Abdulwasiu Ọláìdé. Òyìnbó elépo, owó elépo ni wọ́n ná. Alhaji Jamiu, alága fún gbogbo union. Ìlàró pátá Jamiu, mo gbà fún ẹ tó. Alhaji Wasiu, Olúwayé Ìlàró nílé. Bàbá Rọ̀kì, bàbá Rọ̀kì bá olóríire. Àrò Ìlàró mú kákéwì jẹ̀ ní tilé tó kọ́. Aláàjì mi Sàlámì Sàlù Akínrọ́gùn. Ní gbogbo àtọ̀ Sálíù Máyà lólórí oko. Ọkọ̀ Táyọ̀ bèbí ọlá bàbá ní.
Wà kó tẹ kálá wé ní wé ní kó bá kó wà kó.
Bàbá Máyà bá mi tọ́jú Akéré. Olórí ọ̀dọ́ káàbàtà gbogbo owó dé wá. Ọkọ̀ Alájà Bàṣírà bàbá lẹ́kọ̀ọ́.
Lagundoye Arike Omola, thank you for joining us here. Purposely because God is involved in the odyssey of individual's life. Learn how to create happiness for yourself. Remember the arrow not to war Friday.
Bóyá ó tún dilé sí ti sọ́ọ̀lì. Ògbómọ̀ṣọ́ nílé ọmọ Ògbómojúkú. Ọkọ Fúnmilọ́lá bèbí ó gbajúmọ̀ lèèyàn. Lọ́lá
Come and see happiness. We are live. We are with Mukaila Obanika. That confounded egalitarianist in our kingdom here. Òní àrè mosque. Àbí àjẹ thanksgiving fún kábíyèsí ló pé 5 years ó róye báyìí, ó róye báyìí. Yes.
Ọkọ Mariam ọmọ Adéoyè gbọ̀ngàn. Ìbùkún wọn lọ́rùn á máa mú ẹ jẹ́jẹ́. Aláàjì Mọ̀súrù Ṣòro Kẹ́mi Aláàjì. Olúwadéṣọlá bàbá olóyè rẹpẹtẹ. Chief Máyégún ìlú òkè òkun. Aláṣẹ Winner búrẹ́dì tó dùn bí oyin. Mọ̀nsúrù Mọ́sùkò bàbá Ìjẹ̀bú. Bàbá Mọ̀dínà ọlá bàbá Mọ̀nsúrà.
Ungero change, ẹ̀dọ̀ka mọtí. Yes. Ẹ̀dọ̀ka mọtí. You needed not to be suffering yourself. Wé na suffer ara ẹ. Wé ma nego ka yọ. Wé nego ka yọ. Ọlọ́run á dá wọn jọ.
Aláṣàrò ìta òsì ní ilé lóko. Owó ní kókó ká ní ọmọ ní jábọ́. Adéyínká Musiliu bàbá kọ́lù.
Owó náà. Yes. Etí US. Ó yàtọ̀ sí tọ̀wọ̀. Yes. Ambassador Mayegun Adetoye, thank you for joining us here. Your glory will continually continue to shine, purposely because you are armed with the truth.
Alásàlátù ọ̀wọ́n wá.
Mo ló ti yá ní kí n wọ.
Ọ̀wọ́n wá finally. When you see them, you know them. The compounded egalitarian is in our kingdom here. Ẹ̀dọ̀ka jẹ́, ẹ̀dọ̀ka mọ́, ẹ̀dọ̀ka gbádùn.
Alájí Razaki aláṣẹ Rasolak Motors. Ọkọ̀ alájà Aisha tún mi fèyí ṣe tán. Màmá dáadáa.
Wàrí, these are the
Ọkọ̀ alájà Kàdíjà tún mi Mojísọ́lá.
movers and the shakers of our kingdom here. I have told you women are perpetual revolution.
Abdulrasaq Ọlá bàbá Razak.
And it is that element in the whole world which continually destroy and recreate. The moment you underestimate their power, then you are gone. So nobody, I repeat, nobody has the autonomous right to underestimate the power of women,
Abọ́sẹ̀ Màmá Owen Màmá Oyinkanṣọ́lá. Màmá Ìfẹ́ Olúwa bá mi kẹ́yọ̀ sọ́lá nílé alájà Kàdíjà.
because they belong to the movers and the shakers of any kingdom.
Máyégún ó yàtọ̀ sí wọn jàre o.
Yes, from the Lagundoye dynasty of Baba Basaru. Yes, element A and B is being combined together to form more than one element.
Mo máa ohun tí wọ́n fi ṣàkàwé tí gbogbo aráyé kan ó fi
Science students, come nearer. Science students, come nearer, come nearer.
ìwà ìlà kan fi mọ̀yàn léèyàn.
When an immovable object
Wọ́n á bá ní wá ń jẹ láì ríra nìkan. Aṣọre ńlá fúnni lójijì láì dẹ̀ tọrọ. Ó fúnni lódìdí mọ́tò lè fúnni lówó lè tí nìkan kò lè mọ̀ sí.
is sitting down somewhere, an immovable object, yema move, yema ya rìn.
Àwọn ìwà wọ̀nyí ló surprise.
And you will see an irreversible object coming to meet an immovable object.
Àkànní ó yàtọ̀ sí wọn.
What happens? Science student, possible kó bá máa yẹ àṣẹlẹ̀ 5,000, owó 5,000. When an irreversible object meets an immovable object, what happens?
Máyégún ọba ilé ọlá bàbá Sọ̀díkì. Ọ̀pọ̀ alájà Fátímọ̀ Bọ́lá mi Àbákẹ́ Adé. Màmá Àlímọ̀ ọmọ ọlọ́fàmọ́jọ náà máa ní.
Look at Moti.
Bàbá alájà Afúnsábọ́lá kejì náà máa làdé.
Purposely because God is involved.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ṣáàlú. Màmá Ọlámídé
Akọgun Bàbá Ọ̀wọ̀, hegemonially you are going to be blessed.
Alpha Multi
In the morning you are going to be blessed. In the afternoon you are going to be blessed.
aláṣẹ Alpha Multi International.
Ọjọ́ alẹ́ ní bàjẹ́.
Orí yín ó yàtọ̀ sí wọn jàre.
Akọgun Bàbá Ọ̀wọ̀. Fọlákẹ́ Adegoroye, yes, from far away Britain there, yes. No, US. Thank you for joining us. Muyiwa Agan, hegemonial personality, àbúrò compounded footballer, God will elevate you.
Mo mọ̀nìyàn kan ṣe tó jẹgbẹ̀rún èèyàn. Àníyàn lọ́pọlọ pípé ọgbọ́n ó mẹ̀tọ́ mẹ̀tọ́ gan. Ẹni bá mẹni tí mo ń sọ ọ̀pẹ.
When you see them, you know them, purposely because there is nothing spectacular over a practical joker.
Kábí Àkànbí mi ìyá ṣàlàyé. Aláṣẹ Ebony Consultant.
And over a practical joker, there is usually going to be a volcanic eruption.
Ọkọ̀ ìyá Ọ̀yọ́ Àjọkẹ́ Àjà Ràṣídà.
Let me quickly tell you the perusal of a compounded egalitarianist in our kingdom here.
Màmá Ṣẹ́gun Màmá Ashraf Mojísọ́lá.
When you see them, you know them. When you see them, you know them. He left the shore of the United States yesterday, deliberately decided to storm Owo in grand style, purposely because of our amiable Kabiyesi, Ogwaluwaye, Odigo, Okun Arabaribi, the audacity of hope in our kingdom here.
Pé mo máa
Come and see the dexterity of the humility personified phenomenon.
ọkọ̀ Sídìí Aró Àlájì Sáwà ní òde alájà Rúkà
They don't change. Together with the senior brother who possesses exemplary character, whose exemplarity has responsibly arrested my sense of rationalism here, to continually continue to rationalize the two of them among the intellectuals in their field of what we call absolute humility personified.
gbayì káàkiri.
Yes, àwọn wá ìwọ bẹ́ẹ̀.
Ẹ bá ń kí Màmá Ṣọlá aya Ibrahim aláṣẹ àlùbáríkà lójú travel làtọ̀ máa ní. Ẹ bá fẹ́ lọ ájì lọ múmúrá ẹgbà bẹ́ẹ̀ ẹ̀gbọ́n olóyún
You just learn how to create happiness for yourself. Má di ká ronú, má bínú, má ronú, nene má di akuno.
ẹ̀gbọ́n mi Onígbádé ọkọ̀ alájà Fáwùsà bàbá Túndé bàbá Mariam tèmi tọ́pẹ́ Àbẹ̀ní o.
Lọ́mọ ya ní ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru.
Bámi tọ́jú Dèjì Joseph bàbá àgbà mi. Aláṣẹ Èkó promotion tó gbà yìí.
Yes, that is the dexterity of a compounded egalitarianism in our kingdom. Come and see how happiness has consequently taken over everywhere in our kingdom. Purposely because of Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye the third. Ó pọ́dún mẹ́rin Oroye báyìí. Yes, Oroye báyìí. So the celebration gala has just continue. Come and see the perpetual lady, the perpetual lady. Ọmọ Bàbá Basaru. Yes.
The perpetual, he flew in all the way from Abuja yesterday, purposely because of the brother. The brother meticulously arrived the shore of Nigeria, purposely because of Ọba Ajibade Gbadegesin Ogunoye the third. Kábíyèsí yóò tẹ́gẹ̀rẹ́ wa rùn. Everybody over there, they now nickname him. They said, Ìlúfẹ́mi Lóyè.
Àtúbọ̀tán ayé tí ń bọ̀ wá o, ẹ fura. Bó ṣe bá ò sí mọ́, bó ṣe gbà ló máa mọ̀. Ẹni tó bá mọ̀ nínú fàyè lọ sókè.
Ọkàn mo ti balẹ̀. Àtàná mi sùn, mi kẹ̀ sùn, mi kẹ̀ sùn, mi sùn, mi sùn májú. I refuse to sleep. Mi lójúmọ́, lójúmọ́, lójúmọ́ ní ìṣẹ̀ṣẹ̀ lágàwá.
Àtúbọ̀tán ayé tí ń bọ̀ wá, ẹ fura.
Yéé, mo gbọ́dọ̀ change.
Bó ṣe bá ò sí mọ́, bó ṣe gbà ló máa dẹkùn.
Mo ti mọ tíì, ọkàn mo ti balẹ̀ jì.
Ẹni tó bá mọ̀ nínú ló mọ̀, fàyè lọ sókè o.
Come and see how happiness has taken over everywhere in our kingdom.
Wàhálà àṣírí.
Yes. Ọ̀run ti yán lẹ̀.
Ìlà. Wàdà. Wàhálà àṣírí.
Yes. Àwọn Muslim ẹ̀yẹn súnmọ́ bẹ́. Today is the Good Friday, Friday Olóyin. By 1 p.m., join us at the Central Mosque, where the grand Chief Imam will give us a heavily loaded Islamic sermon. Our amiable Kabiyesi will be there to give us thanksgiving. 3 o'clock in 5 years, Oroye bye.
Èrè àsálà tuntun ti dára àdé ṣẹ́tìrì wípé gbogbo ọ̀nà ṣáá ló gbà ní kò dáńtọ́.
Thank everybody that has virtually joined us. Ògo gẹrẹ abuyo.
Ẹ̀mọ̀ rẹ
Those of you who have virtually joined us here today.
tó bá yá àti kọrin gbowó àtúgbà yìí. Àrèlú ọba, the pride of Islam.
Yes.
Èrè àsálà innovator of Islamic music lọ́mọ Mẹ́dínà. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n tún gbà yìí ló ń fẹ́ tiwa. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n tún
We are starting the whole scenario from the microscopic level.
ìgbà tá a bá ti ní
Going to macroscopic by tomorrow, join us at the Midas.
sọ̀rọ̀ ìkìlọ̀ kí wọ́n tún gbọ́. Àtúbọ̀tán ayé tí ń bọ̀ wá o, ẹ fura. Bó ṣe bá ò sí mọ́, bó ṣe gbà ló máa dẹkùn. Ẹni tó bá mọ núró ló mọ̀, ayé ti dòkun o.
Ayé tí ń bọ̀ wá o, bó ṣe bá ò sí mọ́, bó ṣe gbà
Ló máa dẹkùn.
Ẹni tó bá mọ̀ núró máa mọ̀, báyé lọ sópin.
Ohun tọ́lọ́run mi sọ fún wa nínú ìwé mímọ́ wípé bọ́run pẹ̀lú ayé bá ti ń ré kọjá lọ, kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní
Kékeré náà fọlọ́run ní jálá iṣẹ́.
ṣẹlẹ̀ yìí o.
Yes.
Sọ́mọ Ádámọ̀, ẹ ò fura kówó tán fi kọ́lé.
Come and see happiness everywhere in our kingdom. Purposely because of Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye the third.
Fipá gbà lọ́wọ́ ẹni tí yóò lè lọ.
The only Kabiyesi that is loved by all. Ó pé 5 years.
Iná padà wá dẹrú.
Ó rí tẹ́ báyìí.
Wádàkísà ó ti lu jára wọn. Ọ̀nà ìdọ̀tí lọ̀pọ̀ ènìyàn ń gbà láti lè jẹ́ èèyàn. Ìbẹ̀rù Ọlọ́run ọba ò sí nílé ayé mọ́. Ọmọ Ádámọ̀
David Bamijoko, thank you for joining us here.
tó ṣe dá ò sí mọ́.
Miriam Obanigba, the compounder, the egalitarianist, thank you for joining us here.
Ayé ti dòkun.
He said we are welcome. Akogun Babawo, you said you love this man with his bigger grammar. You see, it has been grammatically oriented in Nigeria today that when element A and B is being combined together to form more than one element, it is only the science student that will know what we are going to talk, what we are going to see there.
God will continually continue to elevate you. Sesan Olabige, Sesan Olabige, that co-founder the Egalitarian is yesterday, I saw my Christmas gift from you. Those who hack your Facebook account, God will bombard their life. God will kill them by the grace of God. You will see the heavily loaded nomenclature who flew in all the way from Seattle just yesterday, purposely because of Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye the third. Ó pọ́dún mẹ́rù oróyè báyìí. Òní ọ̀fẹ́ gbẹ̀ sí Central Mosque, Ọ̀wọ̀ Central Mosque, where the grand chief imam will give us a heavily loaded Islamic sermon. Our amiable Kabiyesi will be in the mosque by 1 p.m. today. By 10 this morning, ọ̀fẹ́ jẹ́ àwọn traditional chieftaincy title worker. Sesan Olabige, thank you for joining us from far away Nebraska in the US. Nebraska, Osin. That is Pastor Sesan Olabige, who left the shore of the US. Ó wá sọ́wọ́ tó wọ̀ ṣe ó múlẹ̀ báyìí, ó gbó ó tukọ̀ in 2 days. Sesan Olabige came to Ọwá tọ̀wọ̀ ṣe ó múlẹ̀ báyìí, ó gbó ó kọ́ in 3 days. It was only Jesus Christ that did such a thing in those days. Yes, Sesan Olabige, you said the Obanigbas, you remember you too. You are far away Nebraska, Nebraska, Nebraska in the US. You are a pastor. And as a pastor, you were the only person in our kingdom here who left the shore of Nebraska. You came to our kingdom at Owatowoshe. You dissected the house of your father. Everybody saw it there. The burial ground of your father is one of the best burial ground in the whole world. The day I got there, somebody telephoned me. He said I should ask you if it's about bury by your Luka. God bless you. That is your son, Olabige. These are the Obanigba dynasty. Ọmọ bàbá Suberu, ọmọ bàbá Gbodi, Gbodi Suberu Haruna. Ẹ̀rọ ká jẹ, ẹ̀rọ ká mọ́. Because there is no sufferness in their dictionary. Create happiness for yourself this morning. Today is the best Friday in the history of our kingdom. Purposely because of our amiable Kabiyesi Ogbaluwaye is 5 years on the throne of the father. Yes, there are no cataclysm. All the savage customs have been taken away. Nothing is barbaric in Owo again. Outdated, rejected, denounced, accursed, excommunicated, archaic, degrading, humiliating, unspeakable, redundant, retrogressive, unpalatable things are no longer in our kingdom. You see, Ọ̀rọ̀má? Yes. Obashusi Olarinde, thank you for joining us, Mr. Cement, the Dangote of our kingdom, and a federal staffer. Yes, good morning. Evangelist Shokolabo Busayo, thank you for joining us here. Sesan Olabige, God will have mercy and not to go. God will kill them because they hack your account. It is erroneously bad. They should learn how to. Yes. Come and see another hegemonial phenomenon. We get to change. We give glory to God Almighty. So you join us at the Central Mosque by 1 p.m. today. No, mi ti ere, ìkíni yóò stop. Mo yà gbó mu ẹ sí. 1 o'clock àbí? Wait, you kìíní rẹ gym. Ah, àti ó.